Ok, ọ̀dọ̀ kábíyèsí la wáyà.
Ẹ kábíyèsí ó ti wà, òun náà ló jókòó yẹn ló ti sáwájú.
Ẹni ẹ wá lọ. Ẹ wá lọ.
Ọ̀, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o, ẹ kúrin o, ẹ lẹ́sà, ọ̀, ẹ kúrin o, ẹ lẹ́sà, ẹ kú pàdé o, ẹ lẹ́sà, ẹ lẹ́sà, ẹ kúrin.
Ẹ jókòó, Ọlọ́run wà pẹ̀lú yín sà.
Lóhùn. Ẹ bẹ́ẹ̀ ni, ìgbéré ni mo wà mọ́sákẹ́ ní táwọn ọdẹ ń kọjá kò sí òkú pé. Yes, pé ibo làwọn ọdẹ lọ báyìí, wọ́n ní wọ́n ní mítì ní ìkẹyìn. So ìgbà tí mo dé láìpẹ́ ni wọ́n sọ fún mi pé ilẹ̀ yìí ni àwọn ọdẹ wà. Dídé dídé mo ń gbọ́ ìbọn ní ibi táwọn ọdẹ mi ṣe.
Ẹgbẹ́ àga sí báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kó àga wá. Ẹ yà sà, ẹ kú ni.
Ẹ adékáṣe ló sí.
Ẹgbẹ́ àga sí báyìí fún wọn.
Ẹgbẹ́ yẹn wọ̀gbàlagbà ní àkìí ṣe ìṣàlọ́dọ̀ làbàlà ló máa mọ̀.
Ẹ dákun o.
Gẹ́gẹ́ bí ọ̀gá wa ṣe fi kọ́ wa, èmi ní Comrade Ṣọlá Ọlálérè tí mo jẹ́ aṣojú fún Májàsọ́lá Ìgbòho Òòṣà.
Òòṣà!
Àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà níbí, àti rán wọn sí yín, wọ́n dẹ̀ jíṣẹ́. A wà fún
Lóògùn ọ̀fẹ́ o.
A wà fún aláàbò, we are community defence. Tí mẹ́rin sí. So àwọn ọmọ wa tó wà níbí, wọ́n ti jíṣẹ́ fún wa pé ìgbà táwọn wá bá yín, ẹ tẹ́wọ́ gbà, inú wa dùn, ẹ ṣeun gan. Ẹ ṣeun gan. So wíwà ní bí wa, wíwá sí bíbá yìí wa àti wíwà ọmọ ẹgbẹ́ ní bíbá yìí fún ìfọ̀kànbalẹ̀ aráàlú ni, fún ìfọ̀kànbalẹ̀ ni. We are local security. Tó ti mẹ́rin sí tàbí ń defend ilẹ̀ Yorùbá in anywhere tó bá ti jẹ mọ́ bí wàhálà àwọn tí wọ́n kógun wá jà ara Yorùbá, irú ohun tó ń ṣẹlẹ̀ ní north, which kò máa ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ ń bí o. Tó ti mẹ́rin sí, èmi jẹ́ olórí nípínlẹ̀ Ọ̀yọ́. Níbí báyìí belong to Òkè Ògùn. Ẹni tó jẹ́ olórí ọmọ májà tó wà ní Òkè Ògùn bíbá yìí rèé. This is our brigade commander.
Lóògùn ọ̀fẹ́ o.
This is our general secretary ní gbogbo Ọ̀yọ́ State. So àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà níbí, àlàyé ní ká wá visit wọn. Torí center tá a wà yìí, ó jẹ́ center náà ibi táwọn agbésùmọ̀mí máa bá wọlé Yorùbá jù. Wọ́n lè lọ Ògùn City báyìí, Ìbàràpá báyìí, gbogbo bíbá yìí center of wọ́n fẹ́ wọlé tó ẹnu yẹn. So àwa dẹ̀ ń dáàbò bo ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá ni. Tó ti yín bẹ́ẹ̀ ní sí, àti rán wọn pé kò sí wàhálà o. Nǹkan tá a bá wá bí fún meeting security, ààbò ẹni, ààbò ara ẹni làbò, òun la bá wá bí. Tó ti yín bẹ́ẹ̀ ní sí, Ọlọ́run á dẹ̀ dúró tẹ̀yìn náà. Ẹ ṣé gan torí nǹkan tí
Ẹ kú ni, ẹ mo kí ẹ kú ni o. Agbára Ọlọ́run, Ògún ò ní fẹ̀jẹ̀ yín lẹ̀. Lágbára àwọn onílẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣẹ́gun ọ̀tá. Ọ̀tá ò ní ṣẹ́gun yín. Èmi gan inú mi dùn torí ìgbà tí mo dé tí wọ́n ní àwọn ọdẹ ti wá bí omi náà, ìwéré ni mo wà tí ọ̀pọ̀lọpọ̀ máṣíìnì fi ń kọjá. So fún àpẹẹrẹ irú ẹni yìí nìsín, ọjọ́ Ògún, ẹ ò pé bẹ́ẹ̀ ṣe dé bí ìsìn náà ọjọ́ Ògún.
Inú àwọn ọmọdé wa ń bí mi.
Inú àwọn ọmọ ọdẹ tèmi náà ní local government ni. So èmi jẹ́, èmi ni vice chairman ní vigilante ní iwájú local government lọ́jọ́ òní. Ṣùgbọ́n àkókò tí wọ́n kọ́ gbé ẹgbẹ́ yẹn wá, ìmú tí wọ́n mú kò, wọn ò mú ní mọ̀ pé ìlú bẹ́ẹ̀ nìyí. Ó sì yẹn ṣiṣẹ́ ògùn kan yìí kí náà tá à ń jọ ń gbá mọ́. Wọ́n kọjá ńjọ́ yẹn, wọ́n wọ uniform, àwọn vigilante wò tún nìyí lọ́rọ̀ kan. Ìgbà tí wọ́n ṣàṣe tí wọ́n lọ, wọ́n fi lọ, kó tó di pé wọ́n pè wá sí area command. Ibo leléyìí ti ṣe? Gbogbo àwọn tá a jọ lọ́jọ́ yẹn nínú ọmọ ẹgbẹ́ yìí, mo ń sọ fún ọmọ tó ń fògùn búra fún ọmọ ní kódà mi ò mọ̀ nǹkan kan nípa rẹ̀. Èmi gan ni wọ́n kọ́kọ́ petition against pé why tí mo fi lè kó, mo lè create ọdẹ nílùú mi. Mo ní ibo lẹ ti bú, ibo lẹ ti mú wá. Lọ́rọ̀ kan Ọlọ́run sábà parí.
Ìgbà tí Ọlọ́run wá fẹ́ ṣe ìyanu, ilé náà ni wọ́n ní tí wọ́n kó gbogbo ID card wọn wá àti ìbọn tí wọ́n gbà sí area commander tí wọ́n kó fún wọn. Ìgbà tó yá ni wọ́n ní tó nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn fẹ́ gba ilẹ̀ láti fi kọ́ ibi táwọn máa ṣe ìpàdé. Èmi náà kọ́ ro lọ ro lọ ro lọ, mo ní àjẹnẹkú ò ní sòpá kí ní bí ọdẹ ẹran ń fún ẹran ni, torí pé lónìí mélòó ni ọlọ́pàá fẹ́ ṣe nínú gbogbo nǹkan tó wà mẹ́? Àwa náà ni àjèjì ara wa. Mo ní bẹ́ẹ̀ mi náà ṣe wáyé, wọ́n mọ̀ mí, tó bá fẹ́ di pé ó fẹ́ di gbè, máa gbé baálẹ̀ sílé mi, máa pẹ́ tó ọmọdé fẹ́ jáde o.
Lóògùn ọ̀fẹ́ o.
Bá mi baálẹ̀ ń bẹ ńlé o, tí ẹnìkẹ́ bá ti dé o, baálẹ̀ wà ńlé ni o. Èmi náà mo ti jáde nìyẹn. Ṣùgbọ́n bó ṣe rí, inú mi dùn, lágbára Ọlọ́run àyè lẹ́sìn balẹ̀. Ṣùgbọ́n kíní kan náà ló wà dẹ́kun, torí ọdẹ ní kíní kan wọ́n ní wọ́wọ́ lẹ́nu awo wo.
Kábíyèsí bàbá.
Iye pé ká lọ jókòó nídìí pàrágà, kẹ́nìkan dé pé sẹ́yìn àfojú yín rí nǹkan lẹ́yìn, àfojú yín ṣe kíní, kò rí bẹ́ẹ̀ o. Dákun mọ̀ wá lórúkọ Ọlọ́run, torí ohun là ń mú ọ̀fàfà.
Èyí tí là lẹ́yìn tí là bá.
Ọ̀rọ̀ ẹnu ni ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ sí tí nǹkan mi bá ṣẹlẹ̀ gbọ́ àti gbọ́ tí lágbájá sọ báyìí ní jọ́sí, àgbọ́ tí lágbájá tàmàdó sọ báyìí ní, kò rí bẹ́ẹ̀. Ẹni wọ́n bá ń ṣiṣẹ́ bí iṣẹ́ ológun kò nídìí ariwo, àgbá òfìfo ní pariwo. Tí wọ́n bá omi bá kúnú dọ́ọ̀mù nísìnyí, wọ́n fi iye kọjá lẹ́yìn kúlẹ̀, ẹnìkan kẹ́ wọn ní mọ̀. Ṣùgbọ́n tá a bá gbé àgbá òfìfo ní táwọn gbé bọ̀ gbẹ́gẹ́lẹ́ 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 gbẹ́gẹ́lẹ́, yóò máa pariwo ni. Ẹ dẹ́kun, ẹ bá mi sọ fún àwọn èèyàn mi tí wọ́n wà nílẹ̀ yìí, kò sí ibi tó bá lè ní ìlàbọ̀ ọmọkùnrin. Iṣẹ́ yìí, iṣẹ́ olè sí kọ́, iṣẹ́ pé tó àwọn tí wọ́n gbogbo àwọn tó sì wà mẹ́, kì í ṣe pé ẹ̀mí ara wọn ni wọ́n fi ń ṣe kí ni pé àwọn fi ń defend ara wọn, gbogbo òlu ni wọ́n fi ń defend.
Ìdáàbò
Kí wọ́n dákun, sórí ọ̀pọ̀lọpọ̀ wọn, èmi ti pè wọ́n, gbogbo wa là ń ṣe fàájì. Kí lè bá ní ọ̀dọ̀ mi bíà èèyàn ló dé nísìnyí ló rà, gbogbo wa là ń ṣe fàájì, ṣùgbọ́n fàájì máa límìtì ẹ̀ níwọ̀n tún wọ̀n sí, torí pé ọ̀rọ̀ burúkú ò ní ti ẹnu wa jáde.
Ó dẹ̀ ní wọn
Àgbẹ̀ Ọlọ́run wíwá tẹ̀ sí wá bí ẹ̀ ní kábàámọ̀ burúkú. Agbára Kristi ayọ̀lẹ́sì balẹ̀. Ọlọ́run, ọmọ ẹgbẹ́ yóò ní dínkù wọn mọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ń sì ń fẹ́ fún ọmọ Yorùbá pé tó ní nǹkan eré tí ẹ̀ ń fẹ́ fún gbogbo ọmọ Yorùbá, ẹlẹ́dàá ó sì jẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń ṣiṣẹ́ náà, ajá ò ní já ọmọ lẹ́yìn ẹ̀ ẹlẹ́dàá, ṣùgbọ́n àgbà di ọwọ́ wa o. Ẹ jẹ́ kí mo bẹ̀ yín o, Ọlọ́run ọba wa ṣe o.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú rè sà, ẹ kú fẹ́, ẹ ṣé o. Ẹ ọ.
Bẹ́ẹ̀ la bá dé ọ̀dọ̀, a fẹ́ ya ọ̀dọ̀ bí aláyé rẹ̀ kún pẹ̀lú aláyé jọ wà ní. Wọ́n ti rán mi sí wọn tó tó bí oṣù 2 àráyé wà ńgbà.